Hallelujah. Ẹ ké hallelujah. Ah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lákòjọpọ̀. Program tá à ń ṣe. A máa ma ṣe àwọn empowerment kọ̀ọ̀kan fún àwọn mẹ́mbà wa. Olórí burúkú ò ní báyìí dòwò pọ̀. Ah, Bùnmi Adéyẹmí. Bùnmi Adéyẹmí. Season ẹ̀ ti lọ nìyẹn. Táwà Adébáyọ̀. This is the sum of ₦100,000 for your business. Fúnkẹ́ Akínyẹmí. Fúnkẹ́ Akínyẹmí. This is sum of 1,000 ẹwà ìyá yìí ń kánjú. This is the sum of ₦150,000. Now, ìdí tí mo fi fún yín lówó yìí, mo rí pé ẹ good, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, ẹ mọ business yín, ẹ mọ̀ ní business. Mo dẹ̀ máa rí pé nínú ìjọ ẹ máa ń ṣe one or two nínú ìjọ. Ara nǹkan tí mo fi fún yín lówó yìí nìyẹn. Mrs. Orúnkòtàn, 100,000. Olúpọ̀nà Rashida, 50,000. Táyé Afọlábí, season ẹ̀ ti lọ. Dúpẹ́ Adénúgà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ẹ ṣé bàbá.
Thank you, thank you. Nísìnyí, à ń pè Adégbòdù Twins. Adégbòdù Twins. Tá a bá bá ìjọ ìjà pàṣẹ wọn dáadáa. Ẹ̀yin tẹ́lẹ̀ bí ìbejì nígbà mẹ́jọ.
You want to give back to twins?
Mo fẹ́ bí ìbejì lẹ́ẹ̀mẹ́wàá.
Twins.
Pàtẹ́wọ́ dáadáa, pàtẹ́wọ́
Very well.